Bí obìnrin yìí ọba ti máa pe Jésù lọ láàyè nì, kò ní sí rọrùn toró kọlu àwọn ní bàjẹ́. Ó sì pè yín lélẹ́gún ẹ̀kílẹ̀ àbẹ́rẹ́ bẹ́ẹ̀ ń gbégún lálàlùbọ́sà níwájú àwọn jàmáà báyìí. Ẹ ti gbé rí ni wọ́n wẹ̀yìn sí Ìsìláàmù ní ẹ̀kílẹ̀ rẹ̀ níwájú gbogbo ayé.
Ẹ tí ì bá sọ máa lè lù yìí.
Kọ́rí nǹkan bá kí ni ọ̀rá máa.
Tó bá rírun nǹkan bá ti irun rẹ̀ bá dùn, ajẹ́ pòpò nù ni. Ó mọ̀ wá fẹ́ni tí ń ṣe mẹ́ta wí ọ̀kan wí àwọn àfọ̀nsúfì níbo ló ti jọra wọn. Ẹni tó dọ́lọ́hún mà yàtọ̀ sẹ́ni tí ò dọ́lọ́hún mà, àbí ẹni tí ń sọ pé gbà náà pé Ọlọ́hun kan ni Jésù, Ọlọ́hun kan lànẹ́bì.
Yóò títí sọ pọ́lọ̀ ń kó kọ́kọ́rọ́ mọ́sálásí lé òun lọ́wọ́, òun ó sì máa pè ànẹ́bí mbẹ́, òun sì ń pe Jésù mbẹ́ tí ò sì bá bá láàfáà kan tó lè tì. Lérí ọ̀rọ̀ ó ṣe mẹ́ta lọ́kan, kò ṣe mẹ́ta lọ́kan. Ọ̀rọ̀ yìí ti ń bá àwọn àgbàlagbà lúnà nínú jẹ́ tipẹ́ láti bí ọdún 5 sẹ́yìn ni. Afẹ̀hónú hàn lọ́dọ̀ Jama Nasiru Islam, wọ́n gbìyànjú agbára wọn bí gbogbo ìyànjú wọn gbà ní Ọlọ́run ò pé kí ìyá yóò obìnrin yóò fún wọn láṣeyọrí. Ǹgbọ́n wá di pé ń bá bọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí ń wọ ọbẹ̀ láti pé n tó gbé lọ́wọ́ yìí kò rí bẹ́ẹ̀. Bàbá Mọ́gàjí àná tọ́talẹ̀ fún ìgbà tó dọ́dọ̀ bàbá tí bàbá bíi pé kí lọ fẹ́ filẹ̀ plọ́ọ̀tì mẹ́rin ṣe á ọlọ́lá sàlátù lòun, àwọn fẹ́ mọ̀ sàṣàlátù ń bẹ̀ ni lọ́rọ̀ tó sì lẹ́lẹ́rìí tínú àwọn tí wọ́n lọ tí wọ́n bàbá Mọ́gàjí bá sọ tí wọ́n fi talẹ̀ fún bẹ́ẹ̀ ní ìdúró wa yìí tí wọ́n jábúrò Mọ́gàjí. Àsàlátù lọ fẹ́ máa ṣe, àsàlátù tó fẹ́ máa ṣe yìí májà gbọ́ nǹkan mi lẹ́yìn àsàlátù o. Ǹgbọ́ ya tó di pé nínú àwọn bàbá wa tí wọ́n ń dáko nùlù tí oko wọn ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ibi tí arábìnrin wà, àwọn tí wọ́n kọ́ gbọ́ wọn láwọn gbọ́ àsàlátù fanẹ́bì, àwọn gbọ́ praise the Lord eriwo ya, àwọn ní láti lọ́ọ́ bá Mọ́gàjí pé bó o ní ẹni ẹ̀ta lẹ̀ fún tó lóun ọ̀sà àsàlátù ṣe ṣe nǹkan míì gẹ́gẹ́ bí àgbàlagbà tí Mọ́gàjí ti dà. Mọ́gàjí ní àsàlátù ló pè é fún mi, àní nǹkan míì ti wọ́ o. Bàbá Mọ́gàjí láwọn ó pè é, gbogbo bí bàbá Mọ́gàjí ṣe pè é nì kò dúró láti fún wọn ní àṣeyọrí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àfà bàbá Sheikh Labib àti gbogbo àwọn bẹ́ẹ̀ wọ́n ti wọbẹ̀, wọ́n dà bàbá Abu Serif wọ́n ti wọbẹ̀ láti lọ́ọ́ sọ pé n tó gbé lọ́wọ́ yìí kìí ṣe iṣẹ́ ìlú Ìlọrin. Àmọ́ Ọlọ́run òkè ọgbà ǹgbọ́n wá dijọ́ ní tí jẹ̀mọ́ Majlisu Sababul Ulama kọ́lọ́mọ́ tújọ náà kó sì má jọ ọ́ fọ́. Ìjọ yìí ń bẹ́ nù bàbàrà lọ́rin tí wọ́n wá rí fídíò tí a náà ṣe, wàláhì tàlẹ́sùn billahi lásìm aksamtu bi rabbil kaaba, mo fọlọ́n tó ní kaaba búra. Èròǹgbà arábìnrin yìí ni pé mi tí mo jẹ́ ìmáàmù ti ìfìhún lọ́rùn lẹ̀ lérí pé n tóun gbé wọ̀lú iṣẹ́ àfaramọ́ ọlọ́ta míì tó jù mí lọ gbogbo ìlú ni ọ lérí pé n tó gbé lọ́wọ́ ìyá èmi ló rò pé mo lọ ọmọ mẹ́jọ wá fún Jamaatu Sababul Ulama tí èsì ìṣe mi àìjẹ́ mi níjẹ́ rẹ́nu búra lónìí. Iṣẹ́ Ọlọ́run àtàdéhùn tí àwọn jẹ̀mọ́ yìí gbé lọ́wọ́ pẹ̀lú bàbá wọn bá lọ́rí, Ọlọ́run má fọ́ jẹ̀mọ́ náà ni wọ́n rí fídíò títí sọ pé Ọlọ́run kó kọ́kọ́rọ́ mọ́sálásí lé òun lọ́wọ́, òun ó sì máa pè ànábì mbẹ́, òun sì ń pe Jésù mbẹ́ tí ò sì bá bá láàfáà kan tó lè tì á láàfáà gidi tó ọjà láàlì Ìlọrin tẹ́ ẹ ṣe kàńdánù rẹ̀ sí ọgbọ́dọ̀ tààrà yìí pé á ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ tó yẹ kọ́ lọ bẹ́ẹ̀ lọ́mọ àwọn jẹ̀mọ́ ìsàbábùlẹ̀ làmọ́ ìdìde. Ìdúró wa níbí yìí nírọ̀lẹ́ yìí ẹ̀sọ́ ń ta torí ẹ̀ wá ní gbòógì àti ẹ̀hónú tí gbogbo ọ̀dọ́ alálùbọ́sà tí wọ́n bá ń ṣe mítìnì nílé pé bí obìnrin yìí ọba ti máa pe Jésù lọ láàyè nì kò ní sí rọrùn toró kọlu àwọn ní bàjẹ́. Ó sì pè yín lélẹ́gún ẹ̀kílẹ̀ àbẹ́rẹ́ bẹ́ẹ̀ ń gbégún lálàlùbọ́sà níwájú àwọn jàmáà báyìí. Ẹ ti gbé rí ni wọ́n wẹ̀yìn sí Ìsìláàmù ní ẹ̀kílẹ̀ rẹ̀ níwájú gbogbo ayé. Ó sì lóhun lòun kọ́kọ́ dé àdúgbò nì.
Èyí tó sì kejì ọ̀rọ̀ ọ̀ní pé àwọn bàbá imam àti bàbá wa tí wọ́n jẹ́ aṣojú bàbá Mọ́gàjí nílé, wọ́n ti sọ ọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n ní àkòrí tí ó mú àwa dé àyè bọ́ọ̀rọ̀ báyìí bá ń wáyé, àwọn àgbàlagbà ló kàn, kèèkan irú àwa tá a jẹ́ ọ̀dọ́ àbá tá a jẹ́ kékèké. Ṣùgbọ́n tó jẹ́ kàn wá ni pé ìpàdé tí ń wáyé láàrin àwa tá a jẹ́ ọmọ Nínú ìlú yìí, pẹ̀lú àwọn tí wọ́n ń bẹ ń ta, ẹni tí ń bẹ lẹ́kọ̀ọ́, tí ń bẹ l'Ábùjá, tí ń bẹ ń bòmí náà, even kò fẹ́ sínú rẹ̀ quality ọmọ tí ó bẹ sí láàrin wa. A ní kọ́sítọ́ọ̀mù, alọ́lọ́pàá, a ní nǹkan mìíràn báyìí láàfà gbogbo Olúwa ilé kí wọ́n fi wá sí falẹ̀lá alhamdu. Ìpàdé yìí wá ń wáyé tòdẹ́sẹ̀ ni pé a ti fẹ́ mọ̀ síra gbọ́ lérí ìpàdé yìí. Bá a ti wá ń síra gbọ́ àti nínú àwọn ara wa tí wọ́n ń jẹ́ yíwa pé ìntàfẹ́sẹ̀ yìí ó kájá dàrú, táwa ti fọ́ lójú papọ̀ tán, àwọn tí wọ́n jù ọ́ ló dá sí nǹkan kan. So àwọn tí wọ́n tún lóye nínú wa, àwọn náà tó tẹ̀sẹ̀ pé ẹ má ṣe báwọn, ẹ jẹ́ ká máa tẹ̀ lọ báwọn tí wọ́n tẹ̀ báyẹn ti ń tẹ̀ lọ ṣe báwọn kan náà àbẹ́ńsẹ́ tí Ọlọ́run wù jẹ́ tí wọ́n lọ fúnra wọn. Ẹ jẹ́ ká lè bá wọn, ká jẹ́ ká gbọ́. Àwọn kan ní kò nídìí ká lọ, bàbá ti ṣe ìdájọ́ lọ́wọ́ ara wa, so ọ̀rọ̀ yóò lójútùú náà. Ah, ẹ̀yìn ò ẹ̀yìn ṣe báwọn, ibi tá a padà sọ́ọ̀fìsì ẹ̀yìn ṣe báwọn. Tá a bá fẹ́ ṣe bẹ́ẹ̀, kí wọ́n jẹ́ kí a lè bùn àwọn tí wọ́n dìde fúnra wọn, ká bùn wọn gbọ́, nítorí a ti rí ọ̀pọ̀lọpọ̀ gbèsè tí Ọlọ́run ti ní kí wọ́n gbé ní èyí tí èyí ṣe pé ọ̀kan nínú ẹ̀jẹ̀ alálùbọ́sà àbọ̀mọ bíbí inú ibẹ̀ ló gbé iṣẹ́ yìí, ló gbé kọ́ Ọlọ́run, àbí a ní àdéhùn kan pẹ̀lú àwọn afáwọn àgbà, Fadilatu Sheikh Alhaj Al-Imam Abdul Fattah Amir Majlis Sabab Ulama ní fibiladi Ìlọrin lápapọ̀ bẹ́ẹ̀. A ní nǹkan kan pẹ̀lú wọn pé tí wọ́n bá ti ṣe ń tán ṣe yìí o, ẹ̀san dá fún wọn ni. Kò rí bẹ́ẹ̀. À ń ṣe wọ́n sì dé, wọ́n ń ṣe ń tán ṣe yìí làwọn ẹ̀bí àwọn pé ibi tí wọ́n bá ṣẹ́ dé yìí, ká jẹ́ kí wọ́n lè gbọ́ wípé àwọn èèyàn wa ti ń bínú, wọ́n sì fẹ́ mọ misbehave láàrin ara wa. Àwọn èèyàn wa ti ń bínú, wọ́n sì fẹ́ mọ misbehave, kódà tí wọ́n mọ̀ síra wa gbọ́ kó wá tẹ́ di pé yóò dà bẹ́ẹ̀, ká lè sọ fún wọn gẹ́gẹ́ bíi pé ojú wọn tókè, ó sì níbi ẹ ti bá sẹ́yìn dé, kájí kí wọ́n gbọ́ bẹ́ẹ̀. Èyí ò ló jẹ́ kí ẹ rí àwa ọmọ kéékèèké bí àwọn àgbàlagbà wa bá ti ń ṣe nǹkan, táwọn bàbá mọ́gàjí wa bá ti pàṣẹ, ẹnìkan kan yí àṣẹ náà wò. Títà náà ṣe lò ó, tọ́lọ̀ fi ní wọ́n gúnlẹ̀ sí mi wọ́n gúnlẹ̀ dé, ẹnìkan kan ò pàṣẹ wọn dẹ ẹ̀ sì lè gbọ́ fáwọn ẹ̀sẹ̀ kan nílùú Alálùbọ́sà tòní náà bí ó ti lé nígbà tí pàṣẹ àti ní kò sí nǹkan kan. Ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé a ti pé ọ̀rọ̀ tí wọ́n máa dá ìkùnsínú lẹ̀ láàrin ara wa síra pé ẹ àbẹ́yìn tẹ̀ ẹ̀ sàfà, àbẹ́yìn kan tẹ̀ ẹ̀ sàfà, àbí kinní kan, so ló jẹ́ ká wá dìde báyìí pé ẹ̀dá kan tó lọ lọ́hùn, ibi tí ẹ bá ṣẹ́ náà dé, Ọlọ́run ní jẹ́ ó rẹ̀ yín, Ọlọ́run sì ní jẹ́ ó sú yín, yóò sì wọlé lẹ́yìn náà, kò ní jẹ́ kí ẹgbẹ́ náà bàjẹ́. Ọlá nàbí wọn ju Ọlọ́run, gbogbo bí wọ́n ti gbé dé ní ti dáadáa àti ní tí ẹ ti túlẹ̀, Ọlọ́run dákun, Ọlọ́run dákun, má jẹ́ ó bàjẹ́ láéláé. Ọlá nàbí wọn ju Ọlọ́run, bí ó ti mọ àti bí ó ti rí ẹnu lẹ́ẹ̀kan sí nígbà tí ìrìn ti sọ síwájú. Ó kọ tèmi ní Muhammad Jami Ahmed bin Ibrahim. So èmi ní jẹ́ Ahmed, bàbá mi ní, èmi ní Muhammad Jami, bàbá mi ní Ahmed. So bàbá tó bí bàbá mi ní Ibrahim tí wọ́n sọ lẹ́ẹ̀kan tán jẹ́ àfa ní ìlú Alálùbọ́sà, tí wọ́n sì kọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn kéwú. Kọ́dà rí nínú àwọn àgbàgbà tán ṣẹ́kù lónìí tó jọmọ kéwú wọn, tó jábìrì àti wọn sọ pé ah, bàbá bàbá rẹ ló kọ́ wa ń kéwú. Àwọn wàá mọ bí wọ́n ti tẹ̀légún tí wọ́n ní wọ́n wí sí, wọn ò wí sí báyà tábàjọ pàdé yóò tún dùn wíjú báyìí lọ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
A dúpẹ́ fún ìlú Alálùbọ́sà nílọrin pé bí wọ́n ṣe wáyìí, wọ́n tún gbé ẹ̀dùn ọkàn wá pé ìjẹ́sà iṣẹ́ tá à ń bá wọn ṣe lọ yìí só ti dúró ni. Pàtẹ́mi náà jáde ní ìsọ̀pọ̀lọpọ̀ yẹn ń dá mi dúró, àwọn ògbọ́n kankan mọ́. Àárọ̀ yìí ni bàbá ìmáàmù àti bàbá mọ́gàjì pé àfẹ́ jà. Ìlú yìí ṣe ìlú jà, kìí ṣe ìlú ariwo, kìí ṣe ìlú tá a máa nara wa, ìlú ìfàyàbalẹ̀ ni. Pẹ̀lú Alálùbọ́sà pé ẹ jẹ́ àṣẹ sùúrù lórí ọ̀rọ̀ yìí. Wàzọ́bìrì, ẹ jẹ́ àlàmúmọ́ra káwọ́ pé látijọ́ yìí náà sùúrù náà làá fi ń bẹ́ ni yìí gbé.
Kádùbọ̀ àwọn èèyàn sùúrù.
Kádùbọ̀ àwọn èèyàn sùúrù kó má ṣe jàgídíjàgan. Wàrọ́bìt okùn ẹbí Ìlọrin, arábìnrin yìí Ìlọrin ni, ọkọ rẹ̀ Ìlọrin ni, ẹ̀yin náà Alálùbọ́sà náà Ìlọrin ni.
Àtòun àtàwọn ẹbí ni wá.
Rọ́bìt nù ẹbí jọ ni wá, kọ́dà ẹbí ni wá ní Islam. Àìgbọ́ Ọlọ́run yé má ló sọ di tó dáa ni. Wọ́tẹ́kùlà, gbogbo ẹni tó bá wọn kó wọn fẹ́ sọ̀rọ̀ kó bẹ̀rù Ọlọ́run. Àtẹ̀rẹ́ lómi ti ń jáde tí ń wí ikú yìí, àwọn àbá àti à ń sọ̀rọ̀ náà ń kọ́ àwọn kìnnì kan, ṣé bírú àwọn bàbá tiẹ̀ ṣe rí làwọn ṣe rí?
Allahu Akbar.
Tí àwọn bàbá tiẹ̀ bá rí bá a ṣe rí, irun táwa gbé ń gbèsè yìí wọ́n gbé.
Kọ́ra wò wọ́n ló kún wa.
Ẹ tí ì bá sọ máa lè lù yìí.
Kọ́ kí nǹkan bá kí ni wọ́n máa
Tó bá rírun nǹkan bá ti irun rẹ̀ bá dùn, ajẹ́ pòpò nù ni. Ó máa fẹ́ ni tí ń ṣe mẹ́ta wí ọ̀kan wí àwọn àfọ̀sùnfì níbo ló ti jọra wọn. Ẹni tó dọ́lọ́hún mà yàtọ̀ sẹ́ni tí ò dọ́lọ́hún mà, àbí ẹni tí ń sọ pé gbà náà pé Ọlọ́hun kan ni Jésù, Ọlọ́hun kan Lànàbí.
lànàbí.
Ṣé irú ẹni yẹn Àwọn ìyẹn lọ́lọ́run ní wàmínà nasi máa yẹ kú lọ amana billah. Ìbẹ́nu àwọn ènìyàn tó máa láwọn gbọ́ lọ́n gbọ́ nísìnyí sọ pé mùsùlùmí lòun, wabil yawmil akhir, àwọn sì gbà pé ìjọ àlìkìyámà ń bẹ, wà máa ń bí mùmìnì, àmọ́ wò sínú mùmìnì. Irú àwọn èèyàn náà làwọn àmì tẹ́tùrí tó máa bá kiri ẹni bẹ́ẹ̀ wọ́n tí wọ́n sínú mùmìnì. Yu'adi'una Allah walladhina amanu, wọ́n sì máa sọ fáwọn èèyàn pé ẹ̀ à ń tàn wọ́n ni o. Wọ́n máa yẹ dáwọ́ náà ìlànà fúnṣà. Ọlọ́run ní ẹ̀ lè tàn mí, ẹ̀ ń tẹ̀mí ara yín. Wọ́n máa yẹ sọ̀rọ̀, àmọ́ wọn ò mà tí kulubi marad. Ọlọ́run ní kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Àwọn Ọlọ́run la fàárẹ̀ sọ́kàn wọn. Fasadahumullahu marada, àṣàlékún àìsàn tí ń bẹ lọ́kàn wọn tí wọ́n fi rò pé bí àánú lọ́nà ń wà. Walahum azabul alim, tí wọ́n bá jáwọ́ wọ́n wà nù yà tí wọn ò ní bọ́m̀bẹ̀ bí màkànù yaksibu, pẹ̀lú táwọn Ọlọ́run pè lóòótọ́ táwọn pè ní irọ́. Alukurani dùn, bó bá ṣe máa tó ló ṣe gbádùn tẹ́sítì alukurani. Kó sí tí gbogbo ẹ̀yin bàbá wa ìtẹ́ wá sí ní sè pé ẹgbẹ́ alukurani yé pé alukurani ò fẹ́ ká máa bínú ká sì máa jà. Àwa rọ̀ yín àti gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò wá ń jìnnà pé ọ̀rọ̀ ìyá mẹ́ta lọ́kàn ò dùn o, a sì bá a jà. Àdéhùn tó ń bẹ pẹ̀lú àwọn ọlọ́pàá náà ni pé tí wọ́n bá pè wá nínú kó fọwọ́ mú kìrìsìtẹ́nì kó sì kó lu yẹn, àbí kó fọwọ́ mú ìsìláàmù kó sì wà ń bẹ̀, ọ̀kan ni. Kò ní ṣe méjèèjì pọ̀, àní gbà Nínú mọ́sáàsì.
Nínú mọ́sáàsì o.
Kọ́dà lágbègbè rẹ̀.
Lágbègbè rẹ̀, àní gbà, àní bàjá. Tó bá ní à ìtó gbé òun ni tó fẹ́ ṣe kìrìsìtẹ́nì, òun ló ní, àwa ká ní. Ọlọ́run ní bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lọ́wọ́ wa, àmọ́ kó lóun fẹ́ dá a papọ̀, ànígbà tó pé la yastawi ashabu nari wa ashabu janna, ashabu jannati humul faizun. Ọlọ́run ní ẹ fi wé ni ashabu janna, àwọn tí wọ́n dáwọ́ Ọlọ́run mà tí wọ́n kúrò lọ́dọ̀ wa, wa ashabu nari, ẹ lè fi wé àwọn ará ilé náà tí wọ́n dọ́lọ́run mà tí wọ́n kí ẹ pé táwọn bá jẹ táyé ìtàn káwọn lè jìyà lọ́dọ̀ Ọlọ́run. Wá asáàbù jannati humul faizun. Ọlọ́run láwọn tí wọ́n ń ṣe bá a ṣe ń ṣe yìí, àwọn ọlọ́mọ àlìjẹ́nà wọ́n sì jèrè. Káfílẹ̀ jèrè ìlú alálùbọ́sẹ̀ dákọ̀ ẹja ṣe sùúrù. Àwọn ọ̀gá ọlọ́pàá àmọ́ ìtúbà wọn sọ̀rọ̀ lẹ́ni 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 àti sọ̀rọ̀ ẹ abẹ̀yìn ló kọ́ Ọlọ́run pé àti gbogbo àwọn tí ò wá, ẹ má jẹ́ kíjà kankan ń ṣẹlẹ̀, káfí lè sọ ní tòbí nùbí ibi táwa fẹ́ẹ̀nì náà ni ó ṣe, Torí pé kò lè pẹ́ bí ò tẹ̀ gbọ́, ó gbọ́dọ̀ gbọ́ ni.
Ọmọlúwàbí ni yóò gbọ́.
Ìdí ni pé kò ní pọ̀ jù lù lọ. Mímí àti bàbá yà ṣe wáyé, táwa méjì bá ní nǹkan la fẹ́ ṣe, tẹ́yìn tẹ́ dúró ìtẹ́ bá lé ẹ̀gbá ẹ ti jù wá lọ, á sọ wọlé fún yín ni bàbá ìmáàmù. Bí ìlú ṣe rí nu, ìlú ní sọ pé àwọn ò fẹ́ lálálùbọ́sà, gbogbo Ìlọrin pátá Wọn ò sì fẹ́.
Ní ò sì fẹ́.
Ṣé yóò ju gbogbo Ìlọrin lọ ni? Jẹ́ tó bá rí bẹ́ẹ̀, abẹ̀wá ló kọ Ọlọ́run pé gbogbo wa ká ṣe sùúrù. Ìlú alálùbọ́sà, ọlọ́mọdé ó bàjẹ́. Ọlọ́run fẹ́ gbé ọkọ̀ ìlú nìga ló fi ṣẹlẹ̀. Gbogbo nǹkan mèremère tí ó máa wọ̀ ìlú yẹn, nílé iṣẹ́, nílé ńláńlá, ní mọ́tò ńláńlá, láwọn èèyàn ńláńlá, Ọlọ́run mọ́sàwọ́lá ìlú Álímì, bọ́lọ́run ṣe fàlùbákà sí, Ọlọ́run fàlùbákà sí ìlú Álímì. Ọlọ́run wọlá Emirate gẹ́gẹ́ lòun náà wọlá bàbá mẹ́mẹ́tàbà tèní tó pé jọ́ méjì wọn fi gbàwẹ́ náà sẹ́ńtórí ìlú yìí, kí ìlú yóò má bàjẹ́ o. Bàbá gbà ẹ̀ Monday, wọ́n sì gba Thursday. Wọ́n ní bíbèrè kẹ̀kẹ́ ju pé Ọlọ́run ìlú yìí jẹ́ kó máa lòkè sí mọ́sà wọlá ìlú alálùbọ́sà. Wàràfàànáhù.
Makana aliyya.
Wàràfàànáhù.
Makana aliyya.
Wàràfàànáhù. Subhana rabbika
رب العزة عما يصفون.
Bí báyìí.
على المرسلين والحمد لله رب العالمين.